Olúwa, ògo yẹ ọ́ o. Máa yí níbi tó o bá dúró sí, máa rọra máa mì kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa, ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, ọmọ máa dúpẹ́ o. Olúwa, ògo yẹ ọ́ o. Olúwa, ìyìn àtọlá ló yẹ ọ́ o. Olúwa, ògo ló yẹ ọ́ o. Ayé ò ṣe yẹ̀yẹ́ mi, mo máa dúpẹ́ o sọ tiẹ̀. Olúwa, Olúwa wa. Ògo yóò. Pátápátá rọlá òkèrègèdè ògo. Ìpè lọ́yìn aṣọ títọ́ ọba lágbára o. Ọ̀pàpà tí ń gbára àdúgbò mo yìnyín lógo. Èwo la ò ní dúpẹ́ sí? Coronavirus bó ṣe lelelele ní gbogbo àgbáyé kò lè délé rẹ̀. Abẹ́kọ̀ọ́ COVID-19 bó ṣe pọ́ ọmọdé tó ń pàgbàlagbà kò pọ̀. Ọ̀rọ̀ tọ́pọ̀ jọpọ̀ lọ. Ṣé kò yẹ kó o yìn kó o dúpẹ́? Pé o wà láyé, o tún wà lónìí, àṣálẹ́ yìí ó ṣojú ẹ̀mí gbogbo wa. Ààyè ò ṣe yẹ̀yẹ́ mi, mo máa dúpẹ́ o sọ tiẹ̀. Olúwa, Olúwa wa. Oh. Gbọ́ ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Aláyé ìgbà ṣe yẹ̀yẹ́ àwa. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọba tọpẹ́ yẹ sọtìyẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ọmọ lágbára. Ọmọ wí máa yẹ wò. Àyà máa yẹ yẹ. Lórí ìlómi ọpẹ́lọpẹ́ rẹ o bàbá. Àní lórí ẹbí mi ọpẹ́lọpẹ́ rẹ o bàbá. Lórí ìwòlì ìránṣẹ́ Ọlọ́run bàbá mi Èsìkáyà ọpẹ́lọpẹ́ rẹ o ọba alágbára. Fún dídá sí ẹ̀mí wa. Ó ṣe wá lọ́rẹ̀ à ń lọ à ń bọ̀ kò pọ̀ wá. Ààyè pàṣẹ bàbí mi ọpẹ́lọpẹ́ rẹ alágbára. Àyà pàdé yẹ̀yẹ́ mi. Gbọ́ mo ní ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yàn ó. Àníyè lórí Jésù, ṣe ni máa dúpẹ́ ó dúpẹ́. Ṣe ni máa mú dáadáa, máa yàn ó. Ìjọ ni máa jẹ̀mú mi o.
Ní májẹ̀mú mi o.
Ẹ ṣáà jẹ́ ń jó.
Gbọ́ kẹlẹ́nu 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 tẹ́. Kẹlẹ́nu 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 sẹ́nu rẹ̀ o. Yóò ìwọ náà ní táyé ti ròpin ní jọ́sí. Àwa náà ní kan ní kò lè jẹ́ nǹkan kan mọ́. Ọlọ́run mà ṣe o, ó sọ wá dòmìnira. Wọ́n mi lábílábí ògbó, bẹ́ẹ̀ ni ò ṣá. Mo fọbẹ̀ láàrin àwo. Síbí ilé mi ò gbọ́ nílé. Onígàrí ò rásìwọ́. Mo fi ní fọ́ọ̀gà ògo. Gbọ́ àní láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Màmá láìpẹ́ láì jìnnà. Ẹ ó wá bá mi sílé ìlọ́lá. Ó ó dẹ́gbọ́. Lọ́lọ́lọ́. Wá gbọ́, ẹ̀bà mi gbólúwàgà o. Àràká lórúkọ rẹ̀. Ọba tí mo ń ké pè nínú wàhálà mi. Ó ti yọ mí kúrò. Ògo Ọlọ́run yí mi ká. Ní búbá olóòótọ́. Ẹni tó bá gbẹ́kẹ̀lé yóò sì rí gbàgbà. Sádà bẹ̀rẹ̀ wò lẹ́ẹ̀kan. Sánáwá yóò rí pé alábùkún ní tàwọn tó lòótọ́ rẹ̀. Wá gbọ́ náà sọ̀rọ̀ wa ò dọ́pẹ́. Ẹ dúró náà, àwọn kọ́kọ́ dúró wọ́n wò wọ́n tiẹ̀ jó. Bó o bá mọ ire tọ́lọ́run jẹ́, ó yẹ kó o dúpẹ́. Àwọn kan ti kú, wọn ti gbàgbé wọn. Ó wà láyé wà láyé alẹ́ àṣálẹ́ yìí rè ó yẹ kó o yìn kó o dúpẹ́ sọ̀rọ̀ rẹ̀ ò tọ́pẹ́. Ó wọ́n torí rẹ̀ rèé kẹ́kọ̀ọ́, wọ́n torí wa rèé pẹ́kọ́, wọ́n torí wa rèé ṣe ìpàdé. Bàbá mi mi ò gbà fún ọ̀rọ̀ mi. Mo bá wá jọba ara mi ẹ yóò pọ̀ ẹ̀ o. Ọlọ́run ló ga jùlọ. Mo ní ara mi ẹ yóò pọ̀ ẹ̀ o. Tó ga jùlọ irọ́ mi. Ó yá wá gbọ́, ó bá ọdọ́jú tọ̀tá ẹ̀. Ọ̀tá mi ò rójú tèmi mọ́. Ó ti gbéṣẹ́ ńlá lé lọ́wọ́. Agbádá àbùkù jẹ́rẹ́jẹ́. Fìlà ẹ̀tẹ́ ló fi dé lórí. Ó wá ń sáré kó lè dára láì mọ̀ pé ẹ̀pà ò lè bóró mọ́. Ó ti lọ. Yóò. Mo bá wá jọba bàbá mi máa ń tẹ ọ́. Káráyé máa fọwọ́ bá fìdílà mi o. Màmá máa ń gbọ́. Jésù máa ń gbọ́ mi. Káráyé máa fọwọ́ bá fìdílà rẹ̀ ò dá mi. Máa jẹ́ wọ́ wọ́. Máa jẹ́ wọ́ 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 wọ́.
Lọ́wọ́